Ikán bá ti gbàdúrà ń, ikán mọ bo ẹ̀ṣẹ̀ rẹ mọ́lẹ̀ o. Àdúrà Olúwa, kí Jésù kọ́ ìran ọmọ ẹ̀yìn rẹ̀. Kété àdúrà kó yóò ṣe ọ́n láǹfààní, kété rẹ̀ pátápátápátá, òní tọ́karan sí. Kó yà kẹ́mẹ́dẹ̀ dídí ajẹun, kí èṣù kẹ́mẹ́ ya lọ̀ ọ́n bí ẹni lọta. Ikán bá ti gbàdúrà, ẹ ọ̀rọ̀ àdúrà ni pé kàn wí dárí ẹ̀ṣẹ̀ ra jìá. Nítorí pé Ọlọ́run nìkan òní yóò dárí ẹ̀ṣẹ̀ jì. Kọ́ ọmọ ènìyàn bá wọ́n dárí ẹ̀ṣẹ̀ jì ọ́, ojú rẹ̀ lórí, wẹ́rẹ́ inú rẹ̀. Yẹ Ọlọ́run nìkan, òun gan nìkan lọ́ba alárẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀. Òun nìkan ni yóò dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ẹ ṣe olùṣọ́ àgùntàn. Olùṣọ́ àgùntàn yóò tọ́ a sọ́nà, yóò gbà á níyànjú, yóò gbà á lámọ̀ràn. Olùṣọ́ àgùntàn ẹ lágbára láti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Jésù fúnra rẹ̀ kó bá òwe ìyẹn òwe ìrere, ọ̀pọ̀ ìgbà la wí alọ mọ́ dẹ̀ṣẹ̀ mọ́, ọmọ àti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, torí pé Ọlọ́run ní kọ́ á lé àwòrán ọ̀nìyàn. Ẹ sọmọ ọ̀nìyàn, ẹ ṣe pásítọ̀ bá, ẹ ṣe àlùfáà bá, ẹ ṣe wòlíì bá, ẹ ṣe fadá bá, kọ́ yóò dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ọlọ́run fún ara rẹ̀, òun nìkan ni yóò dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ó dẹ̀ ti ṣètùtù ẹ̀ṣẹ̀ nì nípasẹ̀ ikú rẹ̀ lórí igi àgbélébú. So torí tó náà, kété ọ̀nìkan ni kó bá ti rẹ ara rẹ̀ sílẹ̀, kó mọ̀ọ́mọ̀ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, kẹ́ ẹ bọ́ Ọlọ́run jiyàn, yóò gbárù àdúrà ni. Kẹ́ ẹ dúró lórí òdodo ọ̀ra rẹ̀, kí ewì bá nu ti tó, kí ewì bá èyí kan wù ú ṣe ni, wí àkóbá ni, kẹ́ ẹ ra ṣàwáwí lóríṣiríṣi. Èyí kan bá ti gbàdúrà bá ni, àbára kẹ́ ẹ lọ́run, ọ̀wọ̀ ní forúkọ rẹ, kí ìjọba rẹ dé, òfẹ́ tẹ̀rẹ ní ká ṣe láyé líbe o, kan tí ṣe lọ́run. Mú jíjẹ ọ̀rìjẹ́ra òní, mú kò á, dárí ẹ̀ṣẹ̀ ra jì á, ká ti dárí ẹ̀ṣẹ̀ jì ẹ̀rá kọ bá ṣẹ̀ á. Kọ́lọ́run bá ẹ̀dẹ̀ dárí jì á bá gẹ́gẹ́ bí ẹ̀kọ́ kí Jésù kọ́ wọn bá. Ó yẹ kí a náà ká ẹ̀dẹ̀ kọ́ irú ojúṣe nì lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Ohun kọ́ bá yọ̀ mọ́ Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ ra jì á, ẹ̀ṣẹ̀ ra gògò, ẹ̀ṣẹ̀ ra ga, ẹ̀ṣẹ̀ òdìtẹ̀ sọ́lọ́run Olódùmarè ni. Mélòó mélòó lẹ̀ṣẹ̀ ọmọ nìkejì ra sí a. Ike ọmọ nìkejì ra bá ṣàṣìṣe, a gbọ́dọ̀ kọ́ bí ṣe ká ti adarí ẹ̀ṣẹ̀ ran, ká dárí jì wọ́n. Ló gbàmúrìn, ló gbàmúrìn gan, wọ́n máa ń jà á lọ́ra débi pé àrẹ àwòwé ọ̀ní gan, wí ẹ̀yẹ lọ́ni kè ọ̀yàn dárí jì. Ọmọ kọ́kọ́ tẹ́ mẹ́rùn bá o, eye ògbà, 50 ògbà lọ́ọ̀rẹ́jọ́, 50 ògbà lọ́nà méje, I mean, mo tọrọ gáfárà, 70, 70 times 7, 70 lọ́nà méje lọ́ọ̀rẹ́jọ́ kan ṣoṣo. Kọ́ bá kàn yìí kíní lọ mú ṣiṣẹ́ ṣe gan, wẹ́ ayọ̀ ká débi bẹ́ẹ̀ ni. Ọlọ́run kọ́ nu báyìí padà, kó bá padà lẹ́yìn ìgbà kan ṣẹ̀ tó bá gan, kẹ́ẹ̀dẹ̀ padà yá bọ̀ bá kẹ́ wí, àwé dáríjì mí, ẹ a gbọ́dọ̀ mú kọ́ra ká kọ́ ló ṣe kàn ti dárí ẹ̀ṣẹ̀ jì ni. Ọ̀nìyàn gan yọ̀jọ́ lè gbàgbọ́ kẹ́ ẹ ṣe olùṣọ́ àgùntàn bíi pásítọ̀, kẹ́ ẹ ti rìn pẹ̀lú Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ ọdún gan, kẹ́ ẹ dẹ̀ á ṣe àṣìṣe. Ṣùgbọ́n ẹ ṣe pé ẹ ya dẹ̀ṣẹ̀ ní lójoojúmọ́, ṣùgbọ́n ó ṣàṣìṣe ni. Ọlọ́run tún máa yé ni sílẹ̀ wípé kọ́ bá jàjà ṣẹ̀ṣẹ̀, ẹ ṣe pé kọ́ bá ti ṣẹ̀, kọ́ bá ti ṣẹ̀, ṣùgbọ́n kọ́ bá jàjà ṣẹ̀ṣẹ̀, irú ọ̀nì bá ike ké pe Ọlọ́run, yọ Ọlọ́run á dáríjì. Dárí ẹ̀ṣẹ̀ ra jì á ò àbá, ká ti dárí ẹ̀ṣẹ̀ jì ẹ̀rá kọ̀ṣẹ̀ á. Òjó lórúkọ mi, ọmọ Àbálábí tán. Kọ́ bá fẹ́ kọ́ ló ṣe kàn yán ti gbàdúrà, kẹ́ ẹ ló dáhùn, lọ sọ́dọ̀ Jésù, kó o nínú ìrere wí Jésù Olúwa wa fúnra rẹ̀, òní kọ́ ìran ọmọ ẹ̀yìn wí kàn ti gba àdúrà. Matthew orí kẹfà, wàá rí lébẹ̀. Dárí ẹ̀ṣẹ̀ ra jì á, Jésù Kristi Olúwa wa. Àmín.